Lẹ́yìn mo tún ń já tara wájú. Ẹ káalẹ́, ẹ káàárọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé bàbá kú lógún ọdún bá bẹ nìkan ò ní gbé ní sin. Àìfìdá pàgbín. Tigani Gani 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 Gani. Bàzó ti dé, ohun tó máa ń wù mí ní máa sọ. Nígani Gani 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 Gani. Ẹ máa wò mí bí fọ́tò ni. Ẹ jẹ́ ń bá gbé nǹkan wá kó sọ nǹkan o. Àwọn tó ń gbé nǹkan wà ń bí o. Àwọn gbé nǹkan gbé nǹkan. Èmi ò sọ̀rọ̀, mi ò dárúkọ èèyàn o. Ẹ ń bá gbé nǹkan wá kó sọ nǹkan ẹ o. Ọ̀tọ̀ ní kéèyàn ó gbórí sẹ́yìn. Ẹ tán gbórí sáyà ẹ̀ wọ́n lè padà mọ́ gbórí síbẹ̀ mọ́ lálẹ́ o. Mi ò bá yàn wí o. Ẹni tí ò bá sì gbé anything wá, anything lè sọnù. Please quickly, you may look for your phone now. We have some things missing. If you have misplaced your phone, can you please just quickly check your bag right now and see if your phone is still intact? At the same time, if you are missing your boyfriend, please ask me. Àwọn boyfriends kan ti miss. Ẹ kàn máa gbọ́ pé boyfriend yín ló lọ síbi mọ́tò ní mọ́tò kọ́ ló lọ. Ó ti lọ pàdé èèyàn ń ta ni.
One, two,
Ẹlòmíín ra tébù kò dẹ̀ ní wá ṣò.
Two.
Wọ́n ra tébù but wọ́n wá ṣò. You know why? Bí ó bá jẹ́ pé wọ́n gbé nǹkan, nǹkan ti gbé wọn. Ìbàlọ́wọ́ Ọlọ́run ọba àkọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run gbẹngbẹlẹ́kú ọba ahùn ọba hàn. Mo láwọn ọ̀rẹ́ tí mò ń bá rìn tí wọ́n jù mí lọ. Bẹ́ẹ̀yàn bá ń bá Ṣàngó rìn ẹ mọ̀ polúwa rẹ̀ wàhálà ni. Ṣàngó Olúkòso àyànràn náà iná lójú iná lẹ́nu sàngìrì làgìrì ọ̀làgìrì kàkàkà fígbà ẹ̀dùn bọ̀. Èéfín iná là ń dá láyé iná ń bẹ lọ́dọ̀ ọkọ mi lọ́rùn. Ẹkùn ọkọ òkè tó bá yọ ẹni tí iná bí ìyá máa pe fáyà 911 ní. Tó bá yọ iná shit mi bá máa pe 911 fún ẹ. Ẹ ká sóhun Ṣàngó. Ó bá yọ iná anything mi báyìí wọ́n máa pe 911 fún ẹ. Mi gbọ́ gay báwo òun ni gay ọkọ̀ Bobrisky.
All right, good evening, ladies and gentlemen.
Lédè Yorùbá.
I'm just going to say one thing. I don't know how this girl speaks all those Yoruba. Trust and believe that. Tabari what? Taba, what is it again? Say it. The first stuff you said. What is it?
Tọ́ba bí ẹ dá.
Something Giri.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
That's it. Hold up, hold up, hold up, hold up.
Wọ́n á ó lẹ̀ up.
Because I'm assuming that you assume that everybody here is assumed to be Yoruba people.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ Yorùbá tí yín bá yín o, mo sorry.
You see, the typical Yoruba man's response to a problem is to insult everybody. Can you not just say, if you don't understand Yoruba, please let me see your hands up?
Ẹ sorry, ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ Yorùbá tí yín bá yín.
Tó bá jẹ́ ẹ̀yin tẹ́ wà ní high table yẹn, lẹ nawọ́ yín sókè. Wàhálà ẹ má worry, gbogbo wa la gbọ́ Yorùbá. All right, for those of you sitting in the gallery, I have this funny feeling that you guys have more money than those sitting here. I'm suspecting that everybody sitting here, they have used their money to collect VIP table. They will not be able to buy drinks.
The table comes with a premium drink.
Like this, my uncle here. How many minutes will it take you to finish this one? This my brother and madam here. How many minutes they will finish this one? But you see those people at the back there? Ah, Mr. Wale Williams. Okay, just you alone. I know you will not do one bottle. I trust you. I'm coming to sit beside you. These are VVIPs. These are VIPs. And this
Wá IP. Ó máa IP.
Say by God's grace, you will not be RIP. Amen. Say amen. You will not be RIP.
Ó yá, ìwọ náà kọ́ sọ amen. You will not be RIP.
Ìwọ mò ń sọ̀rọ̀ sí i.
Ẹ kí ni mí ní RIP tí mo mọ̀ tó ń sọ? Okay, say you will not be RIP.
Mo ti mọ̀ pé mi ò ní RIP, ìwọ kò sọ títí ẹ ní.
No, màá RIP. Màá RIP, rest in peace.
O fẹ́ rest in peace.
Yeah.
Ojú wọn kí ló bá ń lọ létí bá ní kó rest in peace, wàá bú mi o.
Tẹ́mi bá ní kó rest in peace sí ńkọ́? RIP can be anything.
Go and drop your microphone. You are no longer necessary. All right, ladies and gentlemen, we know we are starting late. We had promised everybody 8 o'clock, but thank God we did not start at 8 o'clock because most of you that paid for this table are not here yet. So we would have wasted our time. But before this wonderful icon called Pasuma comes to play, we're going to have our own Maryland icon to entertain us. Because Orokpo is the Yoruba speaker of the world, in the next 10 minutes, when they are done doing their mic check 1, 2, and drum check, is going to introduce the first act of tonight. Like we always say, it's going to be a carnival. Seriously, tonight. Serious carnival. Trust and believe that. So for those of you who have drink in front of you, please don't rush it to take it very slowly. If you have no intention of buying another bottle. But by the time the enjoyment will start and you finish your drink, it will pay you very well. Oh.
Ẹ jọ, ẹ gbọ́ o, ẹ ní sùúrù. Anybody tó bá gbóbìnrin wá, tó gbọ́mọ wá, ẹ ra drink o. Babe, if you come here with a guy tí wọ́n ra drink fún ẹ, lọ́wọ́ kọ́ mi. There is no need. If you've come out to be tripped, so enjoy the tripping. That's what I'm saying. Ẹ̀yin obìnrin tẹ fine, mo kí yín o. Ẹ̀yin tó jẹ́ pé mo kí ẹ̀yin náà. Ẹ̀yin boys tẹ máa dá lọ létí ẹ̀ ní rí nǹkan kan gbé, mo kí yín o. Ọ̀dà sí ọ̀dájí ọ̀dà sùn olórí burúkú èkejì ara ẹ̀, mo kẹ́yìn náà o. Ẹ̀yin tẹ̀ ní mọ́zù láti bóbìnrin sọ̀rọ̀, ẹ̀yin tẹ̀ lè bóbìnrin sọ̀rọ̀ tẹ̀ lè náwó, gbogbo yín náà la kí. Ẹ̀yin tẹ̀ lè bóbìnrin sọ̀rọ̀ tẹ̀ lè náwó. Ladies and gentlemen, it's going to be a combination of all the best tonight. On the cameras, we have two wonderful people. Fìtílà, Humphrey, wọ́n ya anything, wọ́n ya yakuya, wọ́n lè ya wèrè tẹ́ tó máa clear. Tó bá ya wèrè, wèrè yẹn máa clear gan ni. Ladies and gentlemen, in no particular order, I recognize all of you. If I don't mention your name, please just pardon me. It is not in any way to look down on nobody.
Where? Where?
Our own icon is in the house. Olomako for everybody lálẹ́. So many musicians in the house. Lálẹ́ yìí, ẹ fẹ́ kú lálẹ́ yìí. Ẹni tí ò bá lè jó, kó super glue chair. Ẹni tó bá dé lè jó, just stand up and sway to music. Any table tí mi ò bá rí nǹkan mímu ń bẹ̀, a máa máa korúkọ yín lẹ́yìn kankan ni. Tẹ́ bá ti rí àwọn tó ń mu origin, wọn ò mọ state of origin wọn ni. Àwọn tó bá mu origin, they don't know their state of origin. So wọ́n fẹ́ láti mọ orúkọ ìlú tán. Àwọn tó bá mu Heineken, ẹnikẹ́ni ni wọ́n, èèyàn kéèyàn ni wọ́n. Àwọn tó bá mu Moet, àwọn kan fi style gbé Moet wọn pamọ́. Èmi tí mo sick, Alhaji, kí ló ń bọ̀ náà? You look too good. Kí ló ń ṣẹlẹ̀? Orí ẹ̀ wà ń bẹ̀. Ẹ tíkẹ́ bàbá tuale.
Ọ̀rẹ́ àgbà kọ̀ńténà mi ní sọ ju yẹn lọ. Àwọn tèmi pọ̀ ń bí Dọlápọ̀ Dọ́lí P. Ìjókòó àgbà, ìjókòó gbìmọ̀, Thursdays. Ládọjà abifìlà bí ẹni tẹ́tí ń dùn, etí ò dùn, ó gẹ̀ẹ́ ni, ó ní tó fi ń ṣe. Owó lọ́wọ́ bàbá àjàyà. Samek, the only CEO. Ó ń promote anything. Kẹ́sìnró Olúkẹ́sì Jàre snẹ́, ọmọ tó snẹ́, ìwọ tó débẹ̀ snẹ́, jẹ́ kí n rí ẹ snẹ́. In no particular order. Afis. Ladies and gentlemen, it's going to be a very long night, but it's going to be so short because the fun is going to be so filled. Ọba gbogbo alásùn Áfíríkà, ẹ fi síná, ẹ gbé kaná, ó débẹ̀ base. Mo máa recognize àwọn èèyàn pọ̀ bí lálẹ́ gan. Ẹ jọ̀ọ́, I'm single and searching, single and searching, single and searching. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo lonely o. Single and searching, please. Ẹ jọ̀ọ́. Akin Melody. This is Tarmac Lounge. Our host tonight, Adejare, promoter tó pójú owó. Any musician tó bá wá sí America tí ò bá débì, ó ń struggle, ó ń struggle. Any musician tí ò débì, ó ń struggle. Courtesy of Adejare Promotion. After our time and title, you are recognized.
Sọlẹ̀ gbọ́.
Olúfúnláyọ̀ Túnbí, CEO, After Hour.
After hour. Ee ọjí.
Bánkẹ́. Kí ló ń ṣẹlẹ̀? Ọjí ní sùúrù mú wálẹ̀.
Sọlẹ̀ tòró ọ̀hún tí MD ń gbọ́ ń gbọ́ngbọ́n náà ń gbọ́ngbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́. Mi ń bọ̀ ná Adéjàre. Ọjí ṣe ti sẹ́ẹ̀tì tán. Ó kù díẹ̀ ẹ sáré sọlẹ̀. Ee.
Ó yá náà, Sakara ìwọ́dà.
Ọ́fíìsì ẹ ló wà, owó súùtù wa, àwọn fúbọ́là náà máa ń ṣe bẹ́ẹ̀.
Kò tí ì ka ẹ lára. Ọjí.
Ọjí ọ̀hún màámi pọ̀ bí lálẹ́, àwọn bí màámi ya Faruku ń gbọ́ ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ ń sọ́sọ́ náà ń sọ́sọ́.
Ṣèdí bòlòbòlò iṣó.
Ẹ Dishan. Ta ló ń yìnbọn yẹn?
David, gbọ́ gbọ́ gbẹ́nẹ́gbẹ́ dìgbẹ́ dìgbẹ́ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
Ta nínú wa?
Ẹ jẹ́ kó wálẹ̀ kí Fiesta tó wọlé. Ẹ jẹ́ mi, ẹ jẹ́ Augustine mímọ́, ẹ jẹ́ ó wálẹ̀. Ẹ má bínú, àwọn ojú tí mo ń wò yìí ó look fresh. Mo ti wá SMD tipẹ́ o, àti mo ti dé mainland tipẹ́, ojú yìí ló tutù yìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí láṣìírí ẹ wá yìí? Mi ò gbọ́ Yorùbá. Ta ló ní kòrónà? No, tẹ bá wo máa ẹ̀ dáadáa, ẹ máa mọ̀ pé kòró ti mú rí. Ní omi ò ṣeré o. Ó kòró ni. Àmì náà gbogbo ojú yín dán náà. Bọ̀ ṣẹ̀mọ́ tó fọ́ ni. Ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń bí, ẹ má worry. Ẹ ti ṣílé ayé wa. Ẹ má worry, ṣé ẹ ṣílé ayé wa? Ẹ̀yin màmí ṣẹ́ wà? Ọjí, àwọn màmí wà ń bí gan. Gbọ́ tẹ̀lé mi. Ẹ̀yin màmí báwo ni o ṣe wà? Mi ń bànà ṣọmọ tó fọ́ ni. Gbọ́ káfíńlẹ̀ wọlé. À ń gbé Yankee, à ń wà Naija. Mi ò ń ṣọmọ Maryland, mi ò ń ṣọmọ Agége. Òun àdúgbò mi gangan tán bí mi sí, tí mo tẹ̀ka sí, tí mo dìbò sí. Báàlù ọmọ Mushin. Gbọ́ nísòrò. Àwọn ọkùnrin tá a wà ń bí lálẹ́ kò gbọ́mọ wá, ó lè gbọ́mọ lọ. Melody má jí sòrò lálẹ́ yìí. Tí mo ṣe ń wo àwọn màámi lórí ìjókòó, mo mọ̀ pálẹ̀ yìí máa dùn gan.
Melody máa yọ o.
Ó lè yọ, kò ní mí ní ilé la wà.
Ọlọ́pàá wa ń ta 911. Ẹ tí ò bá ṣáná wọlé kó wá ṣáná kó lọ ṣáná fún rẹ̀ ń ta.
So ẹ̀yin màámi tẹ wá ń bí, ẹni lucky, ẹ ṣe bó ṣe wù yín. Ẹ̀rìn sọ́tún kẹrin sósì. No, ṣọ́wọ́n màámi lálẹ́ yìí a máa ṣe kinní yẹn fún wọn, wọn náà mọ̀ títí wá ń bí. Màámi ẹ̀yẹn máa wọ̀rí, ẹ jókòó dáadáa. Ṣé daddy wa ò sí ń bí? Daddy wa wà ń bí. Mi ò ní jèrè daddy wa, bọ̀ máa jèrè ẹ̀yin. Like ẹ máa gbọ́ seriously, tí má ní mi ní jèrè ọkùnrin, ọmọ máa bínú. Because yẹn láwọn ọkùnrin tá a wà ń bí gan, à sì jèrè ara wa. Bọ̀ṣẹ́ láwọn obìnrin, ẹ̀yin màámi ẹlẹ́nu o. Ẹlẹ́nu gan. Because bàbá, báwọn obìnrin ṣe wà yẹn, ọ̀nà gbádùn jù.
Ayé ìyàlẹ̀ yẹn ọkùnrin wa.
Wọn ò jiyàn. Okay, ẹ kọ ẹ argue, right? Tọ́mọ ká ní Naija lèmi àti yín wà, ẹ má bínú. Naija lájọ wà. Wọ́n wálé, ọmọ yín wálé kó wá gbowó school fees ẹ̀. Ta ló máa fún yín àti mummy àti daddy? Ẹ̀yin lẹ́ máa fún. Àwọn náà máa san. Iṣẹ́ wọn ni.
Ok, tẹ́ ẹ̀ bá tí ì kọ́lé, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbélé, ta ló máa sanwó rent?
Ẹ̀yin náà ni.
Tọmọ yín bá wà ní school, ta ló máa sanwó school?
Ẹ má bínú. Ẹ̀yin màmí, nínú àwọn àti daddy, ẹ̀yin màmá, ẹ má parọ́. Nínú àwọn méjèèjì, ta ló yẹ kó kọ́ kú? Daddy. Ẹ bàbá má sọ̀rọ̀ o. Màmá ti sọ pé ẹ̀yin nìkan kọ́kọ́. But funny enough, ṣẹ́rẹ́ àwọn màmí yìí náà, àwọn náà ní best orin jù. Ọlọ́run kẹ́ wọn gan. That is why I love my mommy so much. Ṣẹ́rẹ́ àwọn obìnrin, ó dùn mí tí mi wáyé lóbìnrin. Ká ní mo ti mọ̀ ní. Màá ti di kí ló kọ̀ wọ́n ẹ̀ náà? Idris Bobrisky lẹ́yìn pé Idris lèmi mọ̀ sí. Màá ti máa ṣe bíi tiẹ̀.
Ẹ mi gbọ́. Kí lorúkọ ẹ̀?
Mi ò mọ̀, Idris lèmi mọ̀ sí.
Ṣé Mr. Oni àbí Miss?
Idris lèmi, bóyá she boy àbí she baby, mi mọ̀. Àwọn obìnrin tí mi ń sọ yẹn, wọ́n náà ní best orin jù. Wọ́n ní ìyá ní wúrà iyebíye. Ṣẹ̀pẹ́ yìí náà mọ̀. Tí ò ṣe ṣe kí ni? Á dùn lẹ́nu yìí, ẹnu wọn bí kò ṣe fowó rà. Tẹ bá bí àwọn obìnrin yìí léèrè pé orin wo náà máa kọ fáwọn ọkùnrin? Ṣé mórin yẹn? Ẹ mọ̀. Kí lẹ wí? Wọ́n á gbé yàrá yà yín relé.
Bàbá relé, wọ́n máa tó gbé ẹ lọ́lé.
Mo rò pé kò ń ṣe yín. Brother yìí, wọ́n ní àti gbé bàbá relé. Ọlọ́run ló máa kó yín yọ. But ẹ̀yin màmí, ẹ wà careful this time around. Mi ò ṣeré. Ẹni kí ló dé?
Face cap.
Tọ́lọ́ máa ń rán màláìkà sí wọn kó wá gbowó fún wọn. Píṣọ̀ yìí tọ́lọ́ ń fi wọn màláìkà torí tó bá padà rí wọn náà wọn á ṣì mọ̀ kí ló dé fi báàgì bojú. Makeup yìí ni àfi bí ọ̀ràn. Àwọn màámi tó bá sùn wọn á ṣe makeup. Náà ṣé mo parọ́?
Bọ̀ ẹ má fi báàgì bojú, nǹkan míì ni mo fẹ́ kẹ́ fi bò.
Àwọn ọkùnrin la débi lálẹ́ la ṣe makeup. Àṣàdì ń bọ̀ lẹ́ẹ̀kan, mi ìdá wọn mọ̀, makeup ni. Ìyá Farouk mọ̀ mi ìdá mọ̀, makeup yìí ni. Ìjọ tí màmí bá ṣe makeup, màá ní mi mọ̀ wọ́n rí mọ́. Bọ̀ àwọn obìnrin náà, Ọlọ́run bless yín dáadáa. Tó bá kọ́ obìnrin ni ẹ tọ́lọ́run bless yẹ, tó fẹ́ jèrè ọmọ lárí ẹ̀ jẹ́ rọ́wọ́ ẹ̀ lókè. Ó fẹ́ jèrè ọmọ tó bí. Obìnrin mo wí, kí ló ń ṣe ẹ̀yin tẹ̀ wá mi? Ṣáwọn obìnrin ta fẹ́ jèrè ọmọ rèé? Lágbọ́rọ̀ Ọlọ́run. Ó máa dùn lẹ́nu kẹ́ jèrè ọmọ. Bọ̀ gbogbo expensive yẹn, ọrùn daddy ni. Òrọ́ wọn daddy gan mọ́ yẹn lé pepper soup mú. Mi ì lè jèrè yín. Ẹ ṣáà rọra, ẹ mọ̀ pátá ta lẹ́nu. Mi ò ṣara yín, ṣọ́kùnrin lẹ pè mí ni.
Ṣé wọ́n yẹ̀ wò ni?
Ṣọ́nrán bàbá yìí sí mi ni. Bàbá yín tó ti kú lọ́rùn, Bobrisky. Bàbá yín wo ló yàtọ̀? Bobrisky ni bàbá yín lọ́rùn. Ìkan tí ń ṣe yín ẹ mọ̀. Nígbà tẹ́ sọ ń gbẹ́ ní kòrò rí, mo ti mọ̀. But funny enough náà, tá a bá ní ká wo dáadáa, kò sẹ́ni tí ò ní kòrò. Ọlọ́run kàn ṣẹ́gun ẹ̀ fún wa ni.
Ẹni sùúrù o. Ẹ̀yin guys tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ń pẹ́ busy, tẹ́ ẹ wà lórí fóònù. Ṣé fóònù ló yẹ kẹ́ máa tẹ̀ bí kẹ́ máa rọtí? Kéèyàn kọ́ máa lọ, kéèyàn máa lọ tẹ fóònù gbàgbé pé àwọn babes wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ ń bá jókòó sẹ́gbẹ̀ẹ́ obìnrin tí ẹ bá ó máa rọtí lálẹ́ yìí o.
Ẹ̀ṣẹ̀ fẹ́ rọ wọn yóò ní.
Èwo lókè mi? Èmi kọ́ mo gbá wọn gbọ́mọ wá. Ẹnìkan ń sìn ó gbọ́mọ wá bíbá àtẹ̀kan ló ti ń tẹ fóònù bíi 30 minutes. Kò ra Coke, kò ra kankan, kò ra tìrìtìrì, kò ra wine. Máa porúkọ yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ bá tó sí ọmọ wọn nígbà lálẹ́ yìí. Ẹ wá ń form gbẹ́ngbẹ́ wà lórí social media látàárọ̀. Ẹ wọn kan torí ẹ wọ́n wọ dark glasses wá bíbá yìí. Bẹ́ẹ̀ wọ dark glasses, ẹ máa padà yọ last last ni. Ẹ aláyé ti yọ tiẹ̀, correct person. Ọlọ́run ṣe ń tẹ́yìn kú tẹ̀tẹ̀ tó tẹ̀lé yín wá òkú gbọ́ Yorùbá. Ó gbọ́ Yorùbá. Ah, Jésù tèmi bá mi. Mummy, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣe gbọ́ Yorùbá? Tẹ̀yìn, ah, ẹ ṣe wá ń ṣe báyìí.
Ó dà, kò ní dá fáwọn ọ̀tá yín lẹ́yọ kọ̀ọ̀kan. Kò ní dá fáwọn ọ̀tá yín lẹ́yọ kọ̀ọ̀kan. Kò gbọ́ jẹ̀mbú ìyá ẹ̀ wò. Ó dà, yàrá ya yín. Kò gbọ́ yẹn náà. Ah, ẹni yóò gbọ́ wá ń pa ọ́. Ah, kò gbọ́, kò gbọ́, kò gbọ́, kò gbọ́ lóòótọ́, kò gbọ́ lóòótọ́. Ẹ̀yin ni ò ní ta. Àwọn àdúrà kan wà téèyàn bá gbà wọ́n ń ṣàmì o. Ó dìpẹ́ lórí iṣẹ́ tẹ bá ń ṣe o. Béèyàn bá jẹ́ lọ́ọ̀yà tó bá lóòní rẹjọ́, ayé ẹ̀ máa bàjẹ́ tó bá ṣàmì. Tó bá jẹ́ lọ́ọ̀yà wọn wá lóòní rẹjọ́, ayé ẹ̀ máa bàjẹ́ last last. Ẹjọ́ ni lọ́ọ̀yà fi ń jẹun o. Dókítà ni ẹ, wọ́n ní àwọn aráalé yín ò ní ṣàìsàn, àwọn ọ̀rẹ́ ò ní ṣàìsàn. Ta ló fẹ́ tọ́jú? Bó ló ti fẹ́ rówó?
Wọ́n á tọ́jú yàrá ìyá yín.
Ìyálà yàtà ni títí àbí tèmi?
Tí Yàrá ìyá mi, mi mọ̀ bóyá ó sì.
Títí ẹ. Ìyálà ya ẹ tiẹ̀ ti sick. Ìyá Ọlọ́run ṣe, ìyá tèmi ṣe kú ni. Mo lè bú ìyá anybody, ojú oró mo wà ń sìn.
Ẹ̀tọ́ ẹ má lè búyà anybody torí ìyá yín ò kú re.
Ìyá tèmi ti kú, ìwọ ṣe bí wọ́n ṣì ní ìyá.
Mo ní ìyá yín ò kú re, mi náà kú.
Ìyá ẹ ò kú re. Abawèrè ọmọ òṣì.
Funny enough, everybody ta wà ń bí.
Kò ní bàjẹ́ fún ẹ lọ́jọ́ Tuesday.
Sábà ní kàkà wá, àwa ta wá láti Nàìjíríà la pọ̀ jù ta wà ń bí. Ta wá láti Nàìjíríà la pọ̀ jù bí. But ẹ má bínú. Tó wẹ́ pé àdúgbò tí mo fẹ́ dárúkọ yìí ló ti wá láti Nàìjíríà. Má wulẹ̀ wo pàṣẹ mọ́, gbé báàgì ẹ̀ kó máa lọlé. Mi ò ṣeré o. Ṣé kí n dárúkọ? Ìwọ tó bá wá láti Ìyànà Pájà, jẹ́ rọ́wọ́ ẹ̀ lókè Ìyànà Pájà side. Ìyànà Pájà. Ìyànà Pájà. Ìbẹ̀rẹ̀ tiwa. Ẹ rí ibi gbé ẹ náà gbórúkọ side yẹn, Ìyànà Pájà.
Ẹ má tijú, ẹ náwó àdúgbò yín náà, ẹ má tijú náà.
Ẹ mọ̀ bọ̀ ṣáàdúgbò nìyẹn, Ìyànà Pájà. Ìgàndò. Ìgàndò. Ìgàndò mọ́mí ẹ̀ má pa ṣé Ìgàndò lẹ́ ti wá?
Pápá àjà o.
Ẹ náà ẹ gbórúkọ yẹn, Ìgàndò. Ojú òtí yín ni. No, no, no. Ìkọ̀tún. Ẹ bèrè lọ́wọ́ fà.
Má bèrè, má fi gbèsè o, má fi gbèsè o.
Ìkọ̀tún Ègbè kò sí bí. Thank God. Oṣòdì. Oṣòdì. Ẹ màmí yẹn ṣọwọ́ báyìí. Wọ́n freeze.
Alájì náwó o.
Oṣòdì. Ṣàdúgbò nìyẹn. Oṣòdì. Oṣòdì. Ṣàdúgbò nìyẹn. Musiliu. Wọ́n tún sọ fún mi. Ṣọ́ṣọ́dì. Ṣàdúgbò nìyẹn. Sùúrù lérè.
Abúlé Ẹ̀gbá.
Mi ń bọ̀ wá. Sùúrù lérè. Sùúrù lérè. Màámi ẹ̀ kojú màá tì í ẹ̀ rí bí gbé. Jẹ́ kí n máa gbé wọn bí tó posh bí táwa ń gbé. Jẹ́ kí n bèrè pé mo làdúgbò tèmi. Ẹ̀ kí lè tẹ̀ wá yín mú. No, mo ti kọ ẹ̀ tí kò bẹ̀rẹ̀ ti pẹ́. Ìgbà tí mi rí ṣe ni mò ń gbé yà ẹ̀. Kí lẹ wí? Abúlé Ẹ̀gbá ní ẹ̀ẹ́gbẹ́ di òrò. Ẹ̀ẹ́gbà tí ta ló na kálà? Tó ti máa ń já fóònù ẹ̀ẹ́gbà kálà mọ́ mi.
Akálà ti step up o.
Mi ò gbọ́. Ẹ màdúgbò mi. Àdúgbò mi táwa ń gbé àwa ọlọ́lá Lẹ́kì phase 1, phase 2. Ta ló ní ee?
Ọmọ Bánkẹ́, máa bẹ̀ o. Máa bẹ̀ o, mo máa dúgbò ẹ o.
Ẹ bá mú má tó ń gbọ́ tí kiri, ẹ bá mú kó mi. Ẹni bọ́ ló sọ pé bí wọ́n ń gbé, ó láwó yaya, wàá gbáwó yaya. Lẹ́kì phase 1, phase 2. Mi ò gbọ́. Lórí irọ́, ṣé mo tó sí i ni?
Ọmọ Bánkẹ́, mo mọ ibi tó ń gbé o.
Nbo lẹ̀ ń gbé?
Ajangbadi.
Bàbá yín agbájágbàdì. Ṣàngó tẹ̀dó kọ, ìsàlẹ̀ tẹ̀dó ni. Ní Kàndòsò. Ọ̀sán kí ni?
Ọ̀dọ̀fin.
Ta ló sọ pé ọ̀sán lọ́dọ̀? Kí ni sẹ́yìn? Ẹ fún mi sẹ́yìn nọ́mbà yín, ẹ sẹ́ ẹ̀ sí. 647 ẹ̀ ló nọ́mbà yẹn mọ́, kí ni problem yín? 40 lẹ́ ń lò. 240. Àmì ò lè ṣe sẹ́ẹ̀sì irú nọ́mbà bẹ́ẹ̀ yẹn, ó léwu o. Bọ̀ mi ò ń ṣe kí lẹ wí? Ẹ̀yin náà sọ tán sí ẹ̀fọ́ bojú, kí lẹ pàdúgbò yìí? Ìdí àràbà làdúgbò yìí. Abájọ náà ẹ̀ jìnnà sí lut.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ tẹ́ sì ń gbàdúgbò ta tí yín sì bẹ́tà, àwọn ará Ìbàdàn wà bí báyìí náà.
Ebéyàn ló gbólógún ẹrú. Ebéyàn ló gbálágùntàn. Ebéyàn ló gbẹ́lẹ́yẹlé. Mọ́nà tán. Àdá tán. Mọ̀pó bẹ̀rẹ̀ òjé.
Augustine. Augustine. Augustine.
Mo mọ ibi tí Ládọjà ń gbé, mi ò kàn ní sọ síta ni. Ó fẹ́ contest governorship, ẹ má jà bá àdúgbò ẹ jẹ́.
All right. Because of the time, there is no time to check time. Augustine, where are you? Jẹ́ ká sọ́lẹ̀ kò ṣeré. Àìwò ni wèrè. Ah, ah.
Augustine ni.
Wọ́n náà bá ní ẹ̀sìn. Máma fakọ sí ìwọ ni wèrè. Ìwọ wo lọ́ba? Àwọn tàtẹ̀ tíjọba rí gan-an fíìmù bí ẹ̀mẹ́ta àgbéraga ìwọ ni.
Lẹ́yìn igbákejì, igbákígbá ló tún kù.
Bàbá, ẹ jẹ́ kẹ́mi tẹríba fẹ́mi, mi ò ṣeré o.
Èmi kò play.
Ọba ni mí. Gbà tí mò ń wọlé bọ̀, àwọn èèyàn rí mi ní kábíyèsí. Tí ọba jọba nu fíìmù lẹ́ẹ̀mejì, ọba ni. Bàbá yẹn jọba nu kòtò ọ̀run.
Abẹ́ máa gbọ́, ó jọba tó ṣí adé ẹ̀ after location. Àwa táwa láti ìdílé ọba gan àti post. Ladies and gentlemen, Maryland, make some noise. Make some noise. Let me invite to you the number one superstar, classic, moving, number one, Fuji, high life musician in the whole of Maryland. Ladies and gentlemen, put your hands together for Augustine. Ọba orin, ọba àṣà.
Ọba orin, ọba orin. Àjàdí, gbogbo àjà tó sì ń bọ̀, mi ń bọ̀.
Wa ni ẹ máa yọ̀ mọ́ wa. Ọmọ ewúrẹ́ ò ràgùtàn sọ àwa lápèdè ara. Orí wa pé ó wà lọ́hùn ló ta yìí fún mi lórí ṣe ń bọ̀ o. Túnjí. Bẹ́ẹ̀ bá ti rí mi ni ẹ máa yọ̀ mọ́ mi. Ọbẹ̀ ìwúrẹ́ ọ̀ràgùtàn sàn àwa lápè èdè ara. Orí wa pé ó wà lọ́hùn ló ta yìí fún wa lórí ṣe ń bọ̀ o. Àgèrè lẹ́sẹ̀ kan Àyìnlá. Kàkà kó ṣubú mọ́tì mi ó sì mí ara ló kúkú fi ń dá. Ìlàyé Ọlọ́run ọba máa padà lẹ́yìn mi akọrin. Ó ti di bí ìbẹ̀rù bí ìṣáájú. Ẹ kì í jẹ́ kọ́mọdé sáré jọ̀nàjọ̀nà bẹ̀rẹ̀ kọ́sì ọ̀ka kó sáré wọ́kọ̀ lábẹ́lábẹ́ ọ̀rọ̀ ní orin. Aláwùrà bí ó dákun máa ṣe mí bí ó ti wù mí lágbolé orin nílẹ̀ yìí l'Amẹ́ríkà. Ọlọ́run tó ní dédé àtẹ̀lé ní máa yà nìyẹn. Ó mọ bó ti ṣe ń ṣe sáwẹ̀rù ẹ̀ sódà. Ó mọ bó ṣe ń ṣe sáwẹ̀rù ẹ̀ tó kúkú dá. Ìlàyé Ọlọ́run dákun dábọ̀ má ṣe mí bí ó ti wù mí Àyìnlá erin. Mùsàlẹ́tà mi ò sí ìṣà nínú eléré ńlá.
Láò látú mi o. Bàbá mọ́ra ní kejì mi. Bàbá Táíwò Kẹ́hìndé Adétókúnlé. Mo ṣe bá sátìrà mọ́ni Ọlọ́run tèmi. Bàbá ti rí mi ni ẹ máa yọ̀ mọ́ mi o. Ìran ewúrẹ́ ọ̀rá kùtàn sa àwa lápèdè àrà orí wa pé nínú olórin ọ̀gá làkú jẹ́. Lọ́mọdé lágbàlagbà ìbáyín ni mo ṣe. Aláàfin DMC ìbá ni mo ṣe o. Gbogbo sanwó nílùú lẹ́yìn ìbá ni mo ṣe. Gbogbo obìnrin tó ń bẹ nílẹ̀ ìbá ni mo ṣe o. Gbogbo ọkùnrin tó ń bẹ nílẹ̀ ìbá ni mo ṣe. Gbogbo eléré tó ń bẹ l'Amẹ́ríkà ìbá ni mo ṣe o. Ká sọ̀rọ̀ nínú fújì àkọ́kọ́ ló jẹ́. Ká sọ̀rọ̀ pẹ̀lẹ́ kejì àkọ́kọ́ ló jẹ́ kúnlẹ̀. Ká wá sọ̀pọ̀ lọ́n ló sorin bí wọ́tà àkọ́kọ́ ló jẹ́ kúnlẹ̀. Kódà kakọ́ juju mórí fújì láti kékeré wáyé àkọ́kọ́ ló jẹ́ láyé. Kódà kó débi kọrin ìjọba lókè òkun àkọ́kọ́ ló jẹ́ láyé. Bó bá jẹ́ ká kọrin ilẹ̀ ṣàkóso lọ́rọ̀ kakọ́ lórin ọ̀kan ló jẹ́ láyé o. Mo ti máa sọ tipẹ́tipẹ́ orin tọmọ kékeré bá kọ tágbàlagbà bá fọwọ́ parí mú. Lọ́jọ́ tírú mi bá kọ ròyìn yẹn èèyàn àdèyàn yẹ pẹ́rẹ́ ni. Fìlà tọmọ kékeré bá dé tó ń jábọ́ sórí. Bírú mi bá dèrú yẹn wọ́n máa yín mú sírú wa ní ẹ̀já ṣeré tó lọ́gbọ́n. Ayọ̀rọ̀ sí kúnlé ó ká wọlé wẹ́rẹ́wẹ́rẹ́. Ayọ̀rin ò sí púpọ̀ jù ká sọ̀rọ̀ mọ́ níwọ̀n ká ṣeré tó jẹ́ fàájì ni ọ̀gá ní kúnlékúnlé. Ọ̀gá mi kọrin làwọn ọmọọṣẹ́ máa ń wí. Wọn náà ọ̀gá mi pèdè fún wa làwọn ọmọọṣẹ́ máa ń wí. Kódà kò sọmọṣẹ́ kan níbi kankan àjọ ń ṣiṣẹ́ fúnra wa ní ọ̀gá làbùkẹ́ kúnlé. Ẹ̀yin tẹ́jẹ́ màmá mi pátápátá tí ń bá ní máa dárúkọ ọ̀nà àpọ̀. Mo lẹ́yìn tẹ́jẹ́ bàbá mi tí ń bá ní kí n máa dárúkọ ọ̀rọ̀ àpọ̀. Yé ẹ bá ń lu bàkọ́sàn yẹn kúnlé. Torí percussion mi bá ń dún. Orin ò gba kólekóle lọ́rùn mi ọjọ́ tí n bá kọrin tí mo bá ti yọṣọ lọ́rùn dẹ́kunlé. Ẹ dákun ẹ gbé mi lọ sọ́ọ̀sìpìtù. Bóyá kan ti ṣekúnlé ọgọ́sìn. Ọjọ́ tí n bá kọrin tí mo bá làágùn. Ẹ sáré gbé mi lọ sọ́sibítù. Bóyá kan ti ń ṣe mọ́ títà lẹ́tẹ̀. Eléyìí ṣe bá gbọ́ lọ́sẹ̀ tó kọjá kúnlé kọ́lẹ̀ tún máa gbọ́ lọ́sẹ̀ yìí o. Mùsàlẹ̀ tẹ̀mí ò sì ṣà ọba ni. Mo rí ẹ̀ tó kábíyèsí wa ọ̀túnba dọ́tọ̀ mi o. Ọkọ lèdí kan princess. Wá ń tọ́jú àkókò àkímù ọkọ̀ títà wá Júdà.
Triple Entertainment. Ó tọ́jọ́ mọ̀ ya lákàrà kọ́ sóbẹ̀ lálàáfíà. Ẹ̀rọ àwọn dọ́kítọ̀ mi nìyẹn. Kéèyàn tó jóyè dókítà. Agbójíbọ́lá làwa wa mú kí Pasuma máa rọ̀. Ọkọ̀ Lady kan Princess Òkè Ìbàdàn nílé Olúyọ̀ lẹ́kúnlé. Lọ́jọ́ tí mo bá kọrin tí mo bá lára gùn. Ẹ sáré gbé mi gọ̀gọ̀ sọ́ọ̀sì ibi tù bóyá nǹkan ti ṣọ̀gọ́ sí i. Prince sọ́ba lójú mi ní Ìbàdàn nílé Olúyọ̀lé wa. Agbọ́ sásá mọ́mọ́ sá, agbọ́ yáyà mọ́ yá. Lókè Ìbàdàn lé Olúyọ̀lé tọ́jú ọkọ̀ táwa Júdà. Wá a tọ́jú aláṣẹ Triple Republic. Bàbá Bèjì máa wọlé ọmọ ọ̀sìn ọ̀yẹ́ làbọ̀ wá ìbúròkù kálẹ̀ yìí o. Ó kú palẹ̀ mọ́ mi nílùú Florida. Yínká máa wọlé ọmọ ìyá alákàrà. Lọ́jọ́ tó sọjọ́ bí màmá èmi Kúnlé Ọ̀gọ́sìn ló kọrin níbọ̀ tí mo lọ́jọ́ sí. Ó ti ṣí lọ sí láwẹ́láwẹ́. Máa wọlé Ọláyínká mi mú kí ẹ níbẹ̀ ojúlárí sẹ́lì yàtọ̀. Yínká ọmọ màmá alákàrà máa wọlé máa rọra ó ṣeun wọn ga. Àwọn aláàánú mi nìyẹn Kúnlé. Mo ní orí burúkú oníkan ẹ̀ láíláí. Àsùngbàgbé oníkan ẹ̀ lójoojúmọ́. Lágbára Ọlọ́run àjọ máa ṣe 90 màmá yẹn gan l'Amẹ́ríkà yìí o. Lákọ́kọ́ tí mo kọ́kọ́ ti kọrin l'Amẹ́ríkà, àgbo tí mo kọ́kọ́ ti rówó tẹ̀rù bà mí. Àgbo màmá alákàrà o. Orin àdúrà ni màmá ẹ fẹ́ràn ju àlùjọ nìkan fi sórí àdúrà yẹn. Tó ní pé ọmọ èmi nìkan ló yẹ. Kò lè yẹ ní kankan. Ìdí tí mo fi yin bàbá. Èmi nìkan ló yẹ. Kí ló yẹ? Mo lèmi nìkan ló yẹ. Ọmọ ìyá àdúrà kò lè yẹ nìkan kankan kan. Aláṣẹ Kúnlé di tí mo fi yin bàbá. Lélẹ́lẹ́. Èmi nìkan ló yẹ. Ọmọ màmá alákàrà kò ṣeun ẹ̀wọ̀n wa. Ṣé borí ẹ ló pé? Àyànmọ́ ní kádàrá lójoojúmọ́. Ọlọ́run má jẹ́ kí n ṣe ìṣòro. Orí burúkú ò nìkan ẹ jẹ́ kí n gbọ́. Sóhun láwa lábí lábàáyíká tó jẹ́ Jíbọ́lá. Àwọn kan fún sáré ẹsẹ̀ tó jẹ́ lábàáyíká sọ fún wọn. Ó ní wòsàn bí wọ́n ní ẹ̀ má tẹ̀lé. Orí Jíbọ́lá lábàáyíká. Ọmọ wòsàn bí wọ́n ní ẹ̀ má tẹ̀lé nù. Àsùnmọ́ mi kágò kú kálẹ̀ mú kí ẹ. Aláṣẹ Triple Entertainment. Òun náà wá ọkọ̀ sí pẹ̀lẹ́ máa jọ tó ní súnmọ́ mi pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọkọ̀ sáwà Júdà yẹn kò mọ̀ kọ̀ yà sórí Pasuma yẹn ni. Ẹ kúkú mọ̀mọ́ tẹ́ ní kúlé. Kórìí má pamọ́ ti ìtàlẹ̀ ẹsẹ̀ àfi sìnkú kalẹ̀ gbogbo lẹ́nu ní kínkín ẹ. Ọlá ọmọ tálẹ̀ ọmọdé wọn kì í jẹrun ẹdun. Àga wà níbo ló gbà lọ. Ọmọdọ́lápọ̀ náà ń kọ́. Ọlọ́run ló sọ ní wọ́tà mi. Bàbá ta ló sọ parí ká òjò. Tẹ́ bá ti fún nílùú Akújọ. Àfọlábí mi kú kalẹ̀ yìí ládọjà dákun má sùn mọ́. Ọmọ kábíyèsí mi Ọ̀yọ́. Ọmọ wo ìrà kó má bàa rẹrúkẹrú. Ẹrúkẹrú abilala kílà lálẹ́nu ọmọ òkúrẹ́sẹ̀ ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ. Adéyanjú òkòrèsè máa ṣe tẹ́mi sí ilẹ̀ ohun tí mo bá wájú torí ẹ̀ nílò o. Ọ̀yọ́ nílé pẹ̀lẹ́. Mú kí ẹ dọ́gba máa wọlé mú ṣe. Sáwẹ́sẹ̀ Jíbọ́lá làbàkà yẹn. Grandpa ṣá máa wọlé yẹ sá. Kòkù sáwẹ́sẹ̀ máa wọlé o. Alálàbí máa wọlé yẹ sá.
Ọmọ yàrá náà bí máa wọlé ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n tí Rúkàyà tún, ẹ̀gbọ́n tí Súlẹ̀mọ́nà yóò kárẹ̀ ń bá wa sí. Ọmọ alájà, congratulation ìyẹn kárí. Grandpa máa wọlé Jíbọ́lá làbáyé ẹ̀kọ́ yọ̀ǹgà. Báyìí náà ni ó. Ògo Mushin náà ló pé kúnlékúnlé. Ó yá ná kí n tó lọ síbòmíràn kúnlékúnlé. Ẹ jẹ́ kí ọlọ́run mi Adéyanjú ọmọ Ládọjà dákun má sùn. Bẹ́ẹ̀ ọmọ sí ọyẹ máa wọlé mọ́ raba. Òun jíjọ kúnlé ọgọ́ sí sójẹ́ kúnlékúnlé. Kábíyèsí Aláàfin DMB ló ń bọ́ lọ́wọ́. Yé ó ṣe ọmọ sí ọyẹ pẹ̀lẹ́ ẹ kọrin ẹ̀mú ògo ló jí ẹ lówùrọ̀ yìí. Ọmọ sí ọyẹ. Ọsì ọsì o, ọsì ọyẹ tiwa. Bàbá dúdú bí mi máa ń wọlé. Ìkọ́ni mi ò pẹ́ lálùjọ mi. Ọmọ sí ọyẹ mo recognize present ẹ jọ̀wọ́. Ìjẹ̀bú nílé ọmọ ara rẹ̀ mọ kí ẹ. Tóní kò bẹ̀rẹ̀ gbẹjọ. Ọmọdọ́lá pọ̀ sókùnkùn gbọ́. Ọmọ ìyá kátà máa wọlé mọ́ rọra. Ọ̀túnba máa gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń wí. Bàbá ọba náà máa wọlé. Mọ́ra fámi báyọ̀ mi, ọmọ níjẹ̀ ẹ̀wọ́dẹ. Bí mo nílé rẹpẹtẹ, bí mo ní mọ́tò rẹpẹtẹ nílẹ̀ yìí kúnlékúnlé. Màràfà ṣá máa wọlé ṣe màràfà níjẹ̀bú-Òde. Yẹ́bà! Ọmọ ìyá kátà ń jíjó ọba. Àgbà tí mo ń ra yìí, ọmọ ìyá kátà súnmọ́ bí. Ẹni tó bá tara lé ẹ lọ́pọ̀ yẹn kò lè ríra bọ́dọ̀ wọn. Oníṣòwò náà ń jíjó ọba. Kó má ṣàyè jíjó ọba. Bàbá ọba máa wọlé mọ́ra ọba tó jẹ́ mọ́ra bá. Níjẹ̀bú-Òde lápá kan Ìkòdú. Òye ká kó máa wọlé mọ́ra ọba. Ọmọ sí ayé mi pẹ̀lẹ́. Máa gbọ́ Ládọjà, Adétúnjì máa wọlé o. Òun lọmọ yọmọ láàmì sá máa wọlé mi o. Pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ pẹ́ńpẹ́ńpẹ́ tó. Nítorí Adéyanjú ni mo ṣe kọrin ọmọ Ládọjà o. Ó ní bẹ́yàn bá yálẹ̀ ẹ̀dá ohun búburú á máa yọrù wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá, orin mi kọ́. Ọmọdé Òsùnmù. Orin kábíyèsí àgbà araba mi. Adéyanjú ọba bàbá ìwọ̀n bá ní. Ọmọ tọyọwọ́ láàfin o. Ọmọ wo yìí rà kó má bàa rẹrúkẹrú. Ẹrúkẹrú abilala kílala lẹ́nu. Ọkọ rẹ̀ sẹ́ni ọmọ ajẹ́ bí ọjọ́ yẹ. Mẹ́lọ́dì kú kalẹ̀ ìbáraẹmu. Àfọlábí. Èèyàn táyé kọ́ rẹ̀ sí mi ọmọ Láfọlábí. Alápọ̀mọ́ kí ẹ pẹ̀lẹ́ ọkọ̀ táwáká. Ẹni afẹ́ la kókó fẹ́. Adéyanjú ọmọ Ládọjà mò kí ẹ so. Yé máa wọlé mọ́ra bá orin tóun náà tún fẹ́ràn ní ẹkún. Ẹni la ó mú ọ̀la la ó mú. Jídé jídé, ó ṣe Central Bank ẹni so. Bó bá ṣe White House ẹni so. Ẹni la ó mú, ọ̀la la ó mú o. Adéyanjú, bó bá sọ títí bọ́ ò bá gbà kò burú, àgbo méjì wọ́n Tẹ́bá ti yá mi ní tempo. Ibùdó kókó kalẹ̀ ọmọ tó lù ẹ̀hún náà ni. Ọmọ ògèdègèdè ooo, gèdègèdè ọlọ́kọ̀. Tọ́jú táyà alákòókò, tọ́jú Túndé Ládọ́jà. Máa ń sọ́jú ọmọ olúwẹ̀rí ọmọ tí sẹ́rí náà ni ìyẹ́gbẹ́ máa gbọ́ mi o. Aládùn nínú òun jóná máa gbọ́ mi fi ẹ̀sà. Adébárẹ̀ máa wọlé yọ̀ọ̀gá. Gbogbo ẹ̀yin èèyàn tọ́lọ́ ń fi kẹ́mi l'Amẹ́ríkà kúlé. Adébárẹ̀ bàbá ẹlẹ́dẹ̀ máa wọlé sọ́lá mi ó tọ̀ o. Ó pa ọ̀tàn mi ó, òkú palẹ̀ mọ́ wa yẹn ní Chicago. Adébárẹ̀ hòtẹ́ẹ̀lì adarẹ́tọ̀ lẹ́gbẹ̀rẹ́. Ó ṣekú ní òkú rẹ̀ kẹ̀tẹ̀ máa gbọ́ kó tọ́jú aláyọ̀ ká mi, tọ́jú yín ká mi bébí o. Grandpa máa wọlé mọ́ra máa ra bí. Ọmọ ìyá náà bí yí ẹ̀gbọ́n. Ògo Mushin náà ní gbogbo à. Ṣebí torí kan bá sún wọn àrùn rẹ̀. Orí tó sún wọn oníbàjẹ́ fún Kúnlé. Adébárẹ̀ náà rẹ̀ ooo. Àwọn ọlọ́run ló sọ ní ìwọ́ta yíká máa wọlé mọ́ra Bàtúndé ọ̀tún bá fi wá jóyè. Lábẹ́ kábíyèsí wọn ológùdù tí fáṣọ̀n kú kalẹ̀. Yorùbá àkókò àná ẹgbẹ́ mọ́ láàárọ̀ yìí kò tọ́jú Aláàjì Abibu o. Ẹ bá ń kí Yínká Yínká ìlà ògbóyè. Àgáwà sọ́nbárago tí mo bá ń lago lóríṣiríṣi tí mo ń wọ bàtà tí mo ń lo fóònù. Àgáwà ọmọ ìyá àdúrà lódìdí. Torí ẹni tó bá pọ́n nílé la máa pọ́n lé o. Kò tọ́jú ọ̀làdọ́là pọ̀ ìdíbọ́lá lálẹ́ ní o àwọn Pasuma yọ. Àgáwà ọmọ ìyá àdúrà ń kọ́. Okùn palẹ̀mọ́ wa gan ní Chicago yo. Àjọ ń lọ ní a. Ẹ̀rọ abalẹ̀ kan bá lé. Ó kọ jẹ́jẹ́ mo jókòó mi láwùjọ olórin. Ọmọ ìyá àdúrà ká ó wa. Àgàwà ó ti lówó kò lówó mọ́. Ijó yẹn náà ni a. Afọlábí mi tọ́ ni máa gbọ́dọ̀ mọ́ ànílé àga ó wà. Ṣàmájó ṣàmágbọ́ bí mo ń ṣe pé èdè tiwa bí mo ń ṣe sọ̀rọ̀ tèmi orí owó ló gbé wá sáré. Mo ti nọrí ọ̀la ló gbé wá sáré àyànmọ́ ní kádàrá o. Ṣẹ́kúnlé lọ́lọ́rin kúnlé tún náwó. Kábíyèsí aláfẹ́ yí ẹ̀mí ló ń gí ẹ. Ẹ ká ga ó àdìsí wa. Orí tí ẹ rè àlùjọ ni ẹ fi síbẹ̀. Ẹ bá ń kága ó ẹ padà sí bí mo ti bọ̀ kẹ́ tó wọlé. Ó ní bó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ dúró sí ẹjẹ́ ń kọrin ọ̀gá mi náà ni. Ọ̀tọ̀ lọ́jọ́ orí àgáwà ọ̀tọ̀ lówó ní àyànmọ́ ní kádàrá kúnlé. Ó yá sọmọ torí àgáwà. Elirama Elitẹ̀kùbà. Gbogbogbò ẹ̀rí ọlọ́lá wa gbé mi sókè. Wọn gbọ́ líkàkúnlẹ̀ ẹ̀rí àtòríṣẹ́ kankan wá gbé mi sókè. Èló èló àjáwé èló èló àjáwúrà. Wẹ́wẹ́ kọ́ lówó tiwa. Òṣèkúnlé náà ló náwó. Ẹ̀rí ń bẹ̀ lágẹ̀lú ẹni kàkà búlí ká dàlí bàbá ẹ̀rí ọlọ́lá mú kí orí mọ́ ládé ọmọ tán làṣẹ ẹ̀rí o. Tó bá rágo tó ń dún lọ́wọ́ mi, ọ̀gá wa lọ̀gá bá ń tọ́jú ọmọdé lápò mi látàyé alálùmọ́lẹ̀ lọ́jọ́sí. Láti bí 26 years ago, Dọ́lápọ̀ kò tọ́jú èèyàn wa. Ọmọ jọ̀kọ̀ sórí wọn ni. Mo ṣe lórí olórí so wọ́n mú wọn lẹ́nu ọ̀nà mo sọ pé kò sórí wọn níbẹ̀ o. Ọ̀rẹ́ àgbà Túndé Túndé okùn palẹ̀mọ́ràn ní 24.
Ṣe lórí olórí tó kò tún sórí wọn níbẹ̀, wọ́n mú wọn lẹ́nu ọ̀nà ni. Iléeṣẹ́ Tamaland and Restaurants, máníjà tèmi ọgọ́sì tó jẹ́ Démọ́lá ọmọ Adéjà. Ìbúrò mi máa wọlé ìbúrò. Ẹ máa wo bàbá tó tèso túndé. Ìbúrò máa wọlé sọjọ́ àgáwò àwọn síkúlẹ̀. Òṣèkúnlẹ̀ ni wọ́n máa pè é kúnlẹ̀kúnlẹ̀. Adéyanjú máa wọlé àgàwọ̀ àtúnáwó. Ó ní ẹ̀gbọ́n nítorí ta lòun ṣe wá. Nítorí bá wá sí látùyá Jíbọ́lá. Ọmọ ìyàwó ànábì ọmọ Dẹ́sọ́lá. Ọmọ kúkúrà máa pè mọ́ bá wọn lóye mo pè wọn lórúkọ. Orúkọ la fi ń pọ́ bálàdé àgáwọ̀ àti tiwa. Ẹ kọ́ ni ẹ̀ Àlàbí ọjọ́ yẹn máa rè. Tí wọ́n ti rọ nígbà yẹn pé kiri. Òun ló wá padà sí ó tó dèèyàn ló wá dẹni tọ́nà kásọ̀ pọ́nmọ́ wa ní. Àlàbí ọjọ́ yẹn máa. Tó bá gbọ́n wọn ká ṣoṣù ọ̀làlẹ́ máa wọlé máa rọra wò mọ́ tí wúyì yóò ṣe wọn. Alájì tó jẹ́ kágọ̀ yóò sí nẹ́tọ̀ bọ́dọ̀ la. Ẹ bá mi kọ́ nínú orin rẹ̀ kọ́ọ̀dù yẹn tí America Splendor ta ti ṣe. Adébárè máa wọlé Adébárè o. Ọ̀gá kan ló sanwó kan sí Adébárè o. Adébárè máa wọlé máa. Àná láwùn lèmi fẹ́. Lórí ẹ̀bùn tọ́bọ̀ ọlọ́run fẹ́ mi. Mo tẹríba fọmọdé pẹ̀lú àgbà. Kọ́lọ̀ másẹ̀bùn tí mo ní dábàá mọ̀ fẹ́ mi. Orí afẹ́ lómi lówó. Ó lè sọwọ́ tó ní dábàá mọ̀ yẹn fún. Ẹlùkù ọdẹ́rìndé sọ fún wọn. Orí afẹ́ lómi lọ́mọ o. Ó lè sọmọ tó ní dábàá mọ̀ yẹn fún. Ẹgbọ́n kí là ń jẹ tí kò kí ń tán. Ọ̀nàrẹ́bù sílẹ̀ ọlọ́run ló ní kó dùn kó pọ̀ kó pẹ́. Ọ̀dẹ́rìndé kó dùn kó pọ̀ kó pẹ́ mo ti sọ títọ́ bọ́ lọ́hùn ṣáni. Má sẹ́gun tí mo ní dábàá mọ́ fèmí o. Àwọn ká lórúkọ wọn ń fẹ́. Ó fún mi lórúkọ ó tún fún mi lẹ́bùn. Má gbẹ̀bùn tọ́bọ̀ lọ́nà fún mi o. Adégbóyèga ìyàwó tó fẹ́ kọ́ lọ́ máa sọ̀dà bámọ̀ fún ẹ o. Èsì Adébáyé ọmọọba nílùú Kwara nìyẹn. Bó ṣe ń nú Kwara sanilé wọn máa bẹ́ẹ̀ délé nílọrin Àfọ̀njá. Ọmọ tí lọrin Àfọ̀njá ọmọ ẹnu dúdú ọ̀tọ́lá. Ọmọ tẹnu dúdú ọ̀rẹ́ pẹ̀lẹ́ o. Òyìnbó tó ta mọ́tò yìí ó ṣe ń rún. Bó ṣe ló tẹ́lí tiẹ̀ lèmi gan ṣe sẹ́gbẹ̀ẹ́. Ó nà án gàn sí iye àjọ ń gbowó tẹ́lí ìwádìí. Ẹni bá dá lákùkọ kó dúpẹ́ fèlè dùn máa rẹ̀ kúnlẹ̀. Ìlú sọ wípé ẹ pé kó ní ganigani wọn kọ́ má dẹ̀. Ẹ pé kó ní ganigani yẹn kọ́ má dẹ̀ gani. Gbogbo wọn lọ́wọ́ bá ṣe fáwa nílé ayé Dékúnlé. Kó má padà dẹkùn mọ́ mi lọ́wọ́ lèmi tọrọ Ọlọ́run kó ṣàlékún oore kó kárí. Ọkọ tí pretty lady mi ọkọ sweetie baby lẹ́nà. Òun náà ọkọ sí bàbá àtàkùn ní. Bàbá tó ní jù ní ọ̀yún bàbá tàbí Gẹ́dẹ́kúnlé. Òyìnbó tó ta mọ́tò ní kẹjọ. Tẹ̀bá ti délé sí i, bó ṣe làgò bí ní gẹ̀rí. Kódà bó ṣe rọ̀ sọ̀rọ̀ ẹ̀. Sóun lòyìnbó tó ta mọ́tò kẹlọ́rí. Williams.
Máa wọlé mọ́ra bá òun tán lọ máa jí bọ́sì títí wá. Àná ìkéré kù sálọ wọn ọmọ erin àtẹ kúnlẹ̀kúnlẹ̀ orin di wọ́tà lẹ́nu wa. Ó ṣe Williams máa wọlé máa rọra. Mo tún kí ẹ̀dọ́ ọmọ ìyá kátá. Kọ́sì tèmi má ti fújì máa wọlé mi. Ọlá alẹ́kọ̀ọ́ máa wọlé tó ń jẹ́ Williams. Aláṣẹ ẹ̀ mọ́ tí lókè mọ́ tẹ́ḿpò. Ọmọ ajíbọ́sìn ṣebí wọn lọmọ tó lówù tó dúró. Kọ́sì tèmi Àyìnlá ọgọ́sì ní gangan. Orí burúkú ò nìkan ẹ̀ láéláé. Àsùngbàgbé ò nìkan yẹn tó bá jayé títí. Má gbàgbé màmá mi mọ̀dà fẹ́mifẹ́mi. Ìyẹn mọ̀dà fẹ́mi sójà yìí o. Yẹ́bà ọ̀làwọn ṣe kàn kú lẹ́sìn. Wọ́n á wá sọ́kò bí èrè ni ó. Wọ́n wá sọ́kò bí èrè ni. Wọ́n wá sọ́kò bí èrè ni ó. Williams wọ́n wá sọ́kò bí èrè ni ó. Ẹni pé tí ẹ pàjù nítorí kábíyèsí orin. Ẹni pé tí ẹ pàjù nítorí ọgọ́sì. Wọ́n wá sọ́kò bí èrè ni. Onítàwọn wọn ò ní kú, wọn ò ní rùn, wọn ò ní wọ́n lè dókítà nígbà kan. Á dàlé wọn lórí, iṣẹ́ bí máa dàlé wọn lórí. Wọ́n wọ, wọ́n rí, wọ́n mọ̀. Ìgbanilájí bọ́ọ̀dù mi. Ọmọ tó lówù tó dúró súná. Ṣọlá honourable mo kí ẹ máa wọlé mọ́ àgbà òṣèlú ni. Ó kárí aṣọ láì ralẹ̀ láì lóògùn ẹ̀ńtara mi sọ lọ́hùn ọba ni. Ọ̀ṣíyọ́yè tọ́jú dàbí gbò. Máa gbóhùn lẹ́nu mi ṣẹ́gun ṣẹ́gun ọlọ́pàá tó mọ̀ iye. Bàbá tẹ́lújọbí, bàbá tọmọ méjì méjì rí adé. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ní Ìjẹ̀bú Òde ni. Ó ṣe ṣẹ́gun ṣẹ́gun, ó ṣe ṣẹ́gun ṣẹ́gun. Ọmọ ṣíyọ̀yẹ̀ ó ṣe ṣẹ́gun ṣẹ́gun. Orin bàbá ẹ̀ ọmọ ṣíyọ̀yẹ̀ ó ṣe ṣẹ́gun ṣẹ́gun. Òṣì bàbá, òṣì bàbá. Ọmọ ṣíyọ̀yẹ̀ ó ṣe ṣẹ́gun ṣẹ́gun. Báyìí náà lórí wọn. Abídí olówó lórí sí wọn, like this lórí wọn, ṣọ́ngbọ́n jùlọ. Òṣèmàdò ṣẹ́gun náà ṣọ̀ngbọ́n, àwọn bá so. Ó sọ pé abídí olówó lórí wọn, èèyàn lábàá mẹ́rin lọ́mọ. Bọ́mùsàwẹ́sẹ̀ yìí, ó ní aláṣẹ láàrin aláṣẹ lọ́run bàbá bàbá kúṣọ́ ọwọ́ gbogbo wọn. Áńgẹ́lì ẹsẹ̀ ẹ̀ ṣẹ́gun náà wọ́n yẹn mú ṣeun. Ayé orin kọ́ lálẹ́ mi. Akí grandpa kó àbọ̀ sí Maryland gangan ni ó. Ọ̀nàrẹ́bù máa wọlé mi pẹ̀lẹ́. Ó ṣẹ́gun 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 mi ọmọ tó sì yọ èmi o. Yé ilé olókè mi. Òṣòbí bọ́mọdé ṣeré àgàgà ọmọ kókó. Àgàgà ọmọ kókó. Ó sì rí bẹ́ẹ̀ àgàgà ọmọ kókó. Ọmọ wò so bí wọ́n ní ẹ̀ máa tẹ̀lé. Ṣòro àwọn tó tẹ̀ lẹ́nu jọ̀wọ́ ẹ fún wọn ní ìgbanu jídéjídé máa wọlé mọ́ra àwàjọ. Sóhun làwọn kọ bùsà wẹsẹ̀ alábí lọ́bọ̀kọ tó bá wọ sọ̀rọ̀ kí ló ṣe lára bísí kúnlẹ̀ ọgọ́síjọ. Ó yá jídé jídé mọ́ kí ẹ. Jídé máa wọlé yọ. Ó ṣe Central Bank ẹni so nítorí jídé jídé máa wọlé. Bó bá ṣe Central White House ẹni ṣọ́gán níbẹ̀ sórí jídé mi mo ṣe mọ́ ni. Yeah.
Ṣèjídé Bánkẹ́. Òṣèjídé ọmọ ya ẹlẹ́bà láìkọ́ máa wọlé bẹ́ẹ̀lì. Òun náà olórin Àyìnlá. Yéé. Ẹyẹ mélòó sọ̀rọ̀ kó abàṣọ. Ìkan títọ́ àrò bá sọ. Máa lọ ṣe bí Pasuma níbi kọ̀ọ̀kan tó fẹ́ kọ̀ kó máa lọ ní. Kí n tó lọ nítorí Jídé kò sáyọrin nílẹ̀ yìí kúnlẹ̀. Mo kàn wá test mind ní máa wọlé mọ́ra àbájídé ó ṣètò ní Tóyìn mi ò ṣe wọn. Àwọn ṣe mímọ tí wùdí ọgọ́rin. Lónìí ẹ̀yìn Alábí Adé mi ọ̀ Alábí mi bá sọ. Ó ṣe Jídé mọ́ kí ẹ pẹ̀lẹ́ Jídé ni wọ́n pè ó àwọn ọkùnrin. Ó ṣe kan túndé túndé máa wọlé. Ọmọ ti jẹ́ bọ́ọ̀dẹ ó máa wọlé mọ́ra bá jọ̀wọ́. Ó ṣe Jídé mi lọ́nà ogun lẹ́lẹ́ mọ́ kọrin o. Ọmọ kò sáyé púpọ̀ lágbo yẹn. Jídé máa ń wẹ̀ wá kúnlẹ̀kúnlẹ̀ máa ń wẹ̀ Jídé wọn bẹ́ẹ̀ Jídé Jídé. Ẹ̀sọ́ máa jó ẹ̀sọ́ máa yọ̀ Jíbọ́lá ti dé. Ẹ̀sọ́ máa jó ẹ̀sọ́ máa yọ̀ Jíbọ́lá ti dé.
All right.
One.
Ẹ̀yin màmí tẹ́ bá ṣe ń dé tẹ́ẹ̀rí bí jókòó. Ẹ má fọ́. Mo wà pẹ̀lú yín. Ẹ̀yin màmí nìkan ni o tẹ́ bá rí bí jókòó. Just let me know. Ẹ má fọ́ màmí nìkan. Ó lé mọ̀mọ́ nìkan.
Wọ́n fi màmá ṣí ẹ náà ní from time.
No, ẹ̀yin ni ìbá gbé sẹ́sẹ̀. Ẹ̀yin tẹ́ pé gbogbo kòkò dín Àjàdí o, ìkòkò dín máa irin ni.
Piston and ring tiẹ̀ ti fọ́.
Mi ò wá kí ìwọ̀n màmí ló gbà.
Ọmọ tó fine yàtọ̀ sọmọ tó tight. Mú kan nu méjèèjì, ṣó fine àbò tight? Èwo ṣó fine àbò tight? O tight àbí tí n bá yẹ ẹ wò.
Ṣàngó, mo nídìí iná. Ṣàngó, mo nídìí iná.
Tó bá yọ anything bí màá pe 911. Tó bá yọ anything bí.
Yorùbá sọ wípé a ní porí akọni ká má fi dàá halẹ̀ gàràgà àbí bẹ́ẹ̀ kọ́. Ṣàngó, mo nídìí iná.
Wọn bí ìyá ẹ̀dá. À ń panápaná wà mí.
Ah, kí ló dé ní pé Ṣàngó ò lè yọná mọ́? Amẹ́ríkà ti gbà á.
Lamẹ́ríkà.
Yéèrò.
Wèrè ń jọ́kọ̀ èmi ò máa yọná fẹ́mi. Mo ní màá pọlọ́pàá fún ẹ bí. Wàá pẹ́lẹ́ wọ̀n.
Ṣàngó, torí tọ́ lọ́n kò bá mi disappoint wọn. Bọ̀ èmi mọ tó lè ṣe tó lè fi yọná. Àwọn máa ń lè wọlé.
Ọmọ Bànkẹ́, èmi mo rí kí ẹ mo lè kí torí ẹ máa wú bọ̀ tó bá yọ shit ń bì ó máa lọ ẹ̀wọ̀n.
Dèmọ́, Demola, where is Demola? Demola, oh, you are here already. Ṣàngó fẹ́ yọná lẹ́nu.
Wàá nà bàjẹ́. Ẹ jọ ẹ̀yin màámi olóṣòdì òkè tí yín ò ní bàjẹ́. Àwọn olóṣòdì òkè. Béèyàn bá fi nǹkan kó problem ni. Olóṣòdì òkè mi sọ pé olóṣó. Olóṣòdì òkè. Ẹ̀yin màámi olóṣòdì òkè. Òṣòdì òkè yín ò ní dòṣòdì ìsàlẹ̀ o. Bọ̀ a máa yẹ̀ wò kámẹ́ni tó fi kú sí ń gbé. Kò sí nǹkan táwọn obìnrin òkè àtàṣì mọ́ ń sìn. À ń wọ dí, à ń wọ yan, àwa náà ń gbà bẹ́ẹ̀. Kò sí big deal, à ń gbà bẹ́ẹ̀. À ń wọ fúrọ̀, à ń wọ yan, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Ó dìgbà tá a bá délé iṣẹ́ ká tó wọn bóyá ń lọ.
Ẹ sì kí o.
Àyìn náà ara yín ò yá.
Sáà ẹ rẹ ní sọ fún yín, ẹ sick. Pẹ̀lú nǹkan tẹ̀ ń wí yẹn, at this age.
Mi sick, oògùn mi ni mi ò lò tán. Maryland, how You feeling?
All right, are you ready for Ibà Wasi Àgbà?
Ladies and gentlemen,
Jibola himself.
Oganla is here.
Keep your wúrẹ̀.
Baalia is here.
Keep your something.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ̀ gbóná alẹ́ ilẹ̀ máa mọ̀ gbóná.
God is here. Keep your wúrẹ̀. Kó bẹ́ẹ̀ náà. Jasiti. Kó bẹ́ẹ̀ náà.
Ẹ̀yin onílù. Ladies and gentlemen, ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé Kwara alẹ́ ilẹ̀ máa mọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ gbóná alẹ́ ilẹ̀ máa mọ̀.
Ẹ̀lùkú kó bẹ́ẹ̀ náà. Ó pọ̀.
Exclusive.
Wà á ti máa gbọ́.
Ocean.
Wà á ti máa gbọ́.
Ò ní san anything bí lálẹ́ yìí. Lálẹ́ yìí.
Wà á ti máa gbọ́.
Ò ní gbé anything lálẹ́ yìí.
Gbọ́ngbọ́n náà ń gbọ́ngbọ́.
Ẹlúkú.
Ń sọ́sọ́ náà ń sọ́sọ́.
Ọjí.
Sọ́sọ́ náà ń sọ́sọ́.
Ètè ọmọ gbóná ta ló fa? I can give you my card lọ́nà nǹkan tó wà bẹ́ẹ̀.